Ẹlẹ́ẹ̀fẹ́ Muslim Muslim ticket tó yẹ pé hatred tẹ̀ ní sí Islam ni. Ẹ̀yin tẹ́ ń da nǹkan rú, ẹni bá fẹ́ ṣe dáadáa ẹni jó rí ṣe, ẹ̀yin náà lè máa jíwó. Kò sí nǹkan tí wọ́n ń pè ní corruption tí Tinubu ò fi rí ṣe, tí Buhari ò fi rí ṣe. Ẹ̀yin gángan lè jẹ́ corruption. Ta ló jalè jù? Àwọn ọmọ church wo ni wọ́n mú láyé Ọbásanjọ́? Ẹ sọ, ẹ lọ sí orí Google kẹ́ wo ìwé ìròyìn tó gbé. Ọmọ church wo ni? Church wo ló ní agbára àti máa la títì bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń là? Church wo ní ń bá Israẹli ṣe? Church wo ni security pastor wọn náà lọ train rẹ̀ wá láti Israẹli? Ẹ tọ́pa Jésù yín lánàá, bẹ́ẹ̀ ṣe máa wí, ọwọ́ àdọ̀rẹ̀ yín lónìí. Ṣé church gidi sì ní àbáwo ayé? Pásítọ̀ wo nínú ẹ̀ ń dòpin wọ́n bọ̀m̀bù mọ́ṣáláṣí wa? Pásítọ̀ wo nínú ẹ̀ ń bùbù wọn pé wọ́n pa 1,200 plus ọmọ kékeré? Pásítọ̀ wo nínú ẹ̀ ń dùn yìí pé wọ́n gba mọ́ṣáláṣí wa, wọ́n ń wọ ọbẹ̀, wọ́n lọ ṣe jákujàku? Ṣé ó lè gbà kán wọ ṣọ́ọ̀ṣì tiẹ̀? Fúnra yín lẹ create internet. Internet ó ti la àtẹni ó lówó àtẹni tí ó lówó lójú. Weapon tí mẹ́kúnnù náà sì máa ń lò láti sọ òdodo ọ̀rọ̀ ni. Àti wá àjọ wà kó báyìí, ẹ máa parọ́ àmọ̀jà yín. Ọ̀rọ̀ àwọn Christian Nàìjíríà yìí, Christian òṣèlú ni. Yàtọ̀ sáà Christian tí wọ́n dúró dáa. Christian tó dúró dáa ní Nàìjíríà wà, wọ́n èyí sọ̀tá. Kódà wọ́n dìbò fún Bọ́lá Ahmed Tinubu. Ntọ́ba right làwọn máa ń ṣe, kíni ni a máa ṣe bẹ́ẹ̀. Táwọn kan bẹ, agent ni wọ́n. Àwọn abàlùjẹ́, àwọn ajá ìlú onílùú lógun, wọ́n ń bá wọn ṣe lábẹ́nú. Àwọn arú wọn ló lè máa support Israel. Wọn ò ṣe Christianity, owó àtagbára ayé tí wọ́n fẹ́ ní ni wọ́n ń ṣe. Ìyẹn lọ́fà láyéláyé àlè support ẹni tí tọ́jà pé kà ní. Ẹ wá gbọ́ o, Áfíríkà ò ní dé Nàìjíríà yìí, Áfíríkà tí ò ní gbà fún amúnisìn ni o, àtàmúnisìn Israẹli o, ẹ̀yin amúnisìn Nàìjíríà, àtẹ̀yìn chọ́ọ̀chì tí ẹ̀ ń bá wọn amúnisìn ṣe, tẹ́ ẹ̀ ń hó sí wọn, tẹ́ ẹ̀ ń gbàgbọ́n wọn, tẹ́ ń train bodyguard àwọn pásítọ̀ yín ní Israel, ẹ̀yin tẹ́ ẹ̀ ń lọ bá federal government sọ̀rọ̀ yìí pé kí wọ́n máa kó bá Israeli fún àwọn Nàìjíríà, ẹ̀yin tẹ́ ẹ̀ ń dọ́gbọ́n lábẹ́nú pé níjẹ́ ẹ bá fẹ́ gba ilẹ̀ Yorùbá, ó kọ Christianity lẹ́ẹ̀ fi gbà. Ẹ̀yin ó tọ̀ ní o, kọ́ máa já yín nú jẹ́ o. Tẹ́ ẹ bá wà tẹ́ ẹ lérò wípé Israeli ó kó mọ̀ fún yín, ẹ gbọ́ dáadáa, amúlé ò ní kúrò lórí ilẹ̀ rẹ o. Ó ní sọ pé kémi ò kúrò nílẹ̀ bàbá mi, wọ́n bọ ọjà yóò burú ju tara Palestine lọ. Ẹ̀mẹ́yà àwọn tínú wọn dáa. Kódà gbogbo àwọn tí ń ṣe láti ní gbogbo Europe, 99% Christian ni wọ́n. Àwọn Christian tó normal, tí èsì pé báyà wọ́n wọ awo lórí ibú ayé tí ń ba ayé jẹ́, tí ń jẹ gàba, tí ń sọ àdolòsì, awo tó fìyà jẹ ọmọ Nàìjíríà. Má gbàgbé o, nígbà wọn tí Nàìjíríà náà gbòmìnira padà, tí Nàìjíríà gba òmìnira padà lọ́wọ́ Britain ní Nàìjíríà, àkọ́kọ́ ìjọba táwọn kan ṣe, ẹ̀yìn àwọn Palestinian ló wà. Gbogbo ìgbà tí a bá ti rí Muslim gidi tó mọ̀tàn tó bá ti ṣe president bíi Buhari, bíi Yar'Adua, ẹ̀gbọ́n mísìn, bí àsìkò àwọn Babangida, àsìkò àwọn kìnní Abacha, ẹ̀yìn Palestine. Kódà olórí Palestine wọ́n ṣàbẹ̀wò Abacha. Yar'Adua ó dúró ti àwọn Palestinian, Buhari ó dúró tì, Jonathan náà dúró tì wọ́n, ṣùgbọ́n kò dúró dáadáa. Nàìjíríà àtàwọn ń bì ọgbà pé Palestinian nílẹ̀ ń bẹ̀ wọ́n, so ló fà á tí orí tẹ bá dàbújá ẹ̀rí embassy Palestinian bẹ̀. Àmọ́ àwọn Christian náà wọ́n fa Israel wá pé òun náà gbọ́dọ̀ dùn bẹ́ẹ̀. Tọ́lá àwọn Christian Nàìjíríà yìí, Christian òṣèlú ni. Yàtọ̀ sáà Christian tí wọ́n dúró dáa. Christian tó dúró dáa ní Nàìjíríà wà, wọ́n èyí sọ̀tá. Kódà wọ́n dìbò fún Bọ́lá Ahmed Tinubu. Ntọ́ba right làwọn máa ń ṣe, kíni ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Táwọn kan bẹ, agent ni wọ́n. Àwọn abàlùjẹ́, àwọn ajá ìlú onílùú lógun, wọ́n ń bá wọn ṣe lábẹ́nú. Àwọn arú wọn ló lè máa support Israel. Wọn ò ṣe Christianity, owó àtagbára ayé tí wọ́n fẹ́ ní ni wọ́n ń ṣe. Ìyẹn lọ́fà láyéláyé a lè support ẹni tí tó jẹ́ pé kà ní. A lè yan ẹni tó lẹ̀tọ́, a lè yan jẹ. Ẹ̀mẹ́yẹ Christian lọ gọ́gùn ẹ̀, ẹ̀mẹ́yẹ Christian tó support àwọn Palestinian láwọn tó pọlọ wọn pé àwọn tó normal, àwọn tó bá ti bu àwọn àwọ ayé òun fi Freemason àbí wọ́n wà ní Zionism, world Zionism, wọ́n bẹ Nàìjíríà. Àwọn Freemason tó ń belong to ẹ̀, wọ́n wà Nàìjíríà. Àwọn tó máa jẹ gàba lórí ọmọ ọmọ òlù, lórí economy, àwọn náà ni wọ́n máa lówó jù, àní wọ́n máa lówó jù, àwọn náà máa tọwọ́ bọ ọrùn ìjọba.
Irú wọn yẹn ní máa support Israel torí wọ́n fẹ́ jẹ gàba lórí kíni o àgbáyé. Ṣé wàá gbọ́ o, Áfíríkà ò ní dé Nàìjíríà yìí, Áfíríkà tí ò ní gbà fún amúnisìn ni o, àtàmúnisìn Israel o, ẹ̀yin amúnisìn Nàìjíríà, àtẹ̀yìn chọ́ọ̀chì tí ẹ̀ ń bá wọn amúnisìn ṣe, tẹ́ ẹ̀ ń hó sí wọn, tẹ́ ẹ̀ ń gbàgbọ́n wọn, tẹ́ ń train bodyguard àwọn pásítọ̀ yín ní Israel, ẹ̀yin tẹ́ ń lọ bá federal government sọ̀rọ̀ yìí pé kí wọ́n máa kó bá Israel fún àwọn Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń dọ́gbọ́n lábẹ́nú pé níjẹ́ ẹ bá fẹ́ gba ilẹ̀ Yorùbá, ó kọ Christianity lẹ́ẹ̀ fi gbà, ẹ̀yin ó tọ̀ ní o kọ́ máa já yín nú jẹ́ o. Tẹ́ bá wà tẹ́ lérò wípé Israel yóò kó wọn fún yín, ẹ gbọ́ dáadáa, amúlé ò ní kúrò lórí ilẹ̀ rẹ o. Ó ní sọ pé kémi ò kúrò nílẹ̀ bàbá mi, wọ́n bọ̀ ọjà yóò burú ju tara Palestine lọ. Ẹ mú ọkàn kúrò níbi ìyẹn jẹ́. Ayé tá a wà yìí, ayé tí yóò gbógun ti ìyànjẹ àtàmúnijẹ, olùbalẹ̀jẹ́, wọ́n á gbógun tì í. Ìgbógun tì yẹn máa lọ tí kò fi ní jẹ́ nǹkan tí ẹ̀ kò fi ní jáyé mọ́. Ní ìtọ́ lọ, wọn lè máa wòran ọ̀làjú lè má ti ṣe fúnra yín lẹ create internet. Internet ó ti la àtẹni ó lówó àtẹni tí ó lówó lójú. Weapon tí mẹ́kúnnù náà sì máa ń lò láti sọ òdodo ọ̀rọ̀ ni. Àti wá àjọ wà kó báyìí, ẹ máa parọ́ àmọ̀jà yín. Àwọn ò fẹ́ kí nǹkan kan dàrú, ṣùgbọ́n ẹni bá rò bó wọn da ilé ayé tí arú, ilé ayé tí ẹ̀yìn ó sì kí ni ó dàrú. Ẹni bá rò bó wọn jẹ gàba lórí ilé ó lẹ̀, kò ní nísinmi. Tí Israẹli bá fẹ́ nísinmi, kó kúrò lórí ilẹ̀ tí èsì ilẹ̀ bàbá rẹ̀, kó fà wọn mú lẹ̀lẹ̀, kó yé pọ̀ méke. Ebi ọlọ́ọ̀ fẹ́ jà ní ọfẹ́ bá máa sì jà lọ́ọ́ bá máa sì jà. Á máa sì kéde níbi ìjẹrin pé kọ̀tà ń pa wẹ́pọ̀n àwọn, pé àwọn wà òkè. Ó rí a máa ṣe pa wọn lọ pa àwọn aráàlú, ó ń pa obìnrin, ó ń pa arúgbó, ó ń bọ́ǹbù hospital tí wọ́n ti ń tọ́jú èèyàn, ó ń bọ́ǹbù school. Ó ní iye mọ́sálásí tó ti bọ́ǹbù. Ṣé pásítọ̀ wo nínú ẹ̀ ń dòpin wọ́n bọ́ǹbù mọ́sálásí wa? Pásítọ̀ wo nínú ẹ̀ ń bùbù wọn wọ́n pa 1,200 plus ọmọ kékeré? Pásítọ̀ wo nínú ẹ̀ ń dùn yìí pé wọ́n gba mọ́sálásí wa, wọ́n ń wọ ọbẹ̀, wọ́n lọ ṣe jákujàku? Ṣé ó lè gbà kán wọ ṣọ́ọ̀ṣì tiẹ̀? Ta ló fẹ́ fi tiẹ̀ jọ? Àwọn Christian tí ń bẹ́nu Palestine, láàrin àwọn Palestinian, èpè wọn máa gbé ọ̀sẹ̀ báyìí torí wọ́n jọ unite ni láti bá Israeli jà. Àwọn Christian tí ń bẹ́nu Israeli gan, wọ́n support àwọn Palestinian tó wọ́n mọ̀ pé àwọn náà lẹ́tọ̀ọ́. Àwọn Christian tí ń bẹ́nu Israel, ìwú wà ní Christian ti tiẹ̀. Ṣé èsì pé ẹ̀yin ṣe Christian Jew ní ẹ̀ka ń parọ́ mọ́ ipe ọmọ lẹ́yìn Jésù nìyí? Ṣe pé òpùrọ́ ní àbáwọ ayé tẹ̀ ń ṣe lẹ́gbọ́lá fún ju Christianity yín lọ? Ẹ̀yin aláìnírònú, ọ̀run òkú àjọ bí ọba sí ìdájọ́ láyé, ṣùgbọ́n kó tó má sí ìdájọ́ láyé, ẹ̀yin tẹ́ ẹ ní justice, ẹ jẹ́ justice òmúlẹ̀. Níjọ́ tí mẹ̀kúnnù bá yarí pé òun fẹ́ ṣe ìdájọ́ tòun náà fúnra wọn, kò sí kóòtù tí ó jókòó, kò sí ológun tí ó lágbára lé ẹ lórí. Níjọ́ náà ní kádàrá ó sọ wípé ẹ lọ. Ẹ̀yin amúnisìn, ẹ̀yin ajẹnípa, ẹ̀yin tẹ́ ẹ wọ ọ̀nà kọ́nà tẹ́ ẹ fi lágbára, tẹ́ ẹ fi jẹ gàba lórí owó, ẹ̀yin tẹ́ ẹ pé ẹjọ́ ń pàṣẹ Nàìjíríà kó dàrú ni. Àwọn tó bá ti fẹ́ tún Nàìjíríà ṣe, ẹ̀ má bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ Muslim Muslim ticket, tẹ́ ẹ pé hatred tẹ́ ẹ ní sí Islam ni, ẹ̀yin tẹ́ ń da nǹkan rú, ẹni bá fẹ́ ṣe dáadáa ẹ̀ níjó rí ṣe, ẹ̀yin náà lè máa jíwó. Kò sí nǹkan tí wọ́n ń pè ní corruption tí Tinubu ò fi rí ṣe, tí Buhari ò fi rí ṣe. Ẹ̀yin gángan lè jẹ́ corruption. Ta ló jalè jù? Àwọn ọmọ church wo ni wọ́n mú láyé Ọbásanjọ́? Ẹ sọ, ẹ lọ sí orí Google kẹ́ wo ìwé ìròyìn tó gbé. Ọmọ church wo ni? Church wo ló ní agbára àti máa la títì bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń là? Church wo ní ń bá Israẹli ṣe? Church wo ni security pastor wọn náà lọ train rẹ̀ wá láti Israẹli? Ẹ tọ́pa Jésù yín lánàá bẹ́ẹ̀ ṣe máa wí, ọwọ́ àdọ̀rẹ̀ yín lónìí. Ṣé church gidi sì ní àbáwo ayé? Ọlọ́run wà pẹ̀lú wa. Ọ̀rọ̀ wa ò ní jù báyìí lọ, a tún máa sọ̀rọ̀ nígbà míì.